أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
صلى الله عليه وسلم. آمين.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àlékún kí á ti gẹ̀kú bá Ànábì wa Muhammad, gbogbo àwọn tí wọ́n tẹ̀lé àtàwọn tí wọ́n tẹ̀lé tí wọ́n tẹ̀lé, Ọlọ́run bá wa kẹ́nì kọ̀ọ̀kan wọn.
Àmín.
Gbogbo àwọn àgbàlagbà tí a bá ń tọrọ fún láti rí Mọ̀lánà Sheikh Adam, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ sí fún wọn. Bá wa àgbàlagbà jì bẹ́ẹ̀ ní mọ́sìngbà bẹ́ẹ̀, bá wa àgbà Sheikh Alimi bẹ́ẹ̀, àtàwọn tànátànà tí a máa ń tọrọ fún bẹ́ẹ̀. Gbogbo àwọn jàmáà tí àwọn ò wá jákèjádò àgbáńláyé, lọ́kùnrin àti lóbìnrin, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run sí kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé ní gbogbo àti gbogbo àsìkò wa.
Àmín.
A ní ìkàlẹ̀ Samahatu Sheikh Alhaji Abdulwasi Salman Waliyullah Atayese Jackman Asadul Waizin, ọmọ Babalágége, hafidhahullahu ta'ala wa nasarahu, Abu Rayyan. Ọlọ́run já kí a rí àwọn àlùfáà wa pẹ́ sí ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Gẹ́gẹ́ bí iṣẹ́ àti àṣà wa, a kì í jókòó halkọ̀ ní ìní, àmọ́ hayakumullahu sa nínú ohun ìmọ̀ tí a rí ní àárọ̀ yìí, òun ni èṣù kékeré Ìbàdàn, ìyá gbóǹkan ti Ìbàdàn, Mrs. Atanpakosa, tí mọ́ pilẹ̀ lọ́mọ pilẹ̀, a rí tí ń sẹnu sọ̀tì, tí ń sọ̀rọ̀ sí àáfàá gbogbo ayé, àfọ́ onímọ̀ tó láwọn rìjáàlì tó pọ̀. Hayakumullah. Wọ́n wá wò lọ sáà pé kí ló lè fà á, kí ló lè bí kí Mrs. Àtàǹpàkò yìí àti èṣù kékeré Ìbàdàn máa sọ̀rọ̀ tí ò dáa sí Babalágége. Hayakumullah. Àwọn ọkùnrin sọkùnrin tí wọ́n jẹ́ àwọn àfáà, tí wọ́n jẹ́ ní ire, tí wọ́n jó mímọ̀ lámọ̀, tí wọ́n mọ̀ dánilẹ́kọ̀ọ́ mímọ̀ láyé, wọ́n a máa ṣàlàyé ẹ̀kọ́ mímọ̀ fúnni lágbàńlá ayé. Àmọ́ ń tá bá ti wá rí obìnrin tí ń dá sọ́rọ̀ ayé, tí ń dá sọ́rọ̀ mímọ̀, hayakumullah, ń ta ṣàkíyèsí bẹ̀ ni pé ṣé kò sí lábẹ́ ọkùnrin? Torí gbogbo ohun tí obìnrin bá lè wò ó dì tó dà ńláyé yóò fi bẹ lábẹ́ ọkùnrin ni. Hayakumullah, ṣé kò sí lábẹ́ ọkùnrin tó lè kọ́ṣán ẹ̀ pé jòkó mẹ́ni, ọ̀tọ̀ lọ́fíìsì tiẹ̀, ọ̀tọ̀ ní tó mójútó, tàbí kò láwọn ọkùnrin, àwọn èèyàn sanú ẹbí nú fámílì tí wọ́n lè sọ pé káì, ibi tó ń lọ ní oko parun ni? Hayakumullah, kí ni nǹkan tó bírú eléyìí? Kí ni ń bẹ lábẹ́? Kí ni nǹkan tó sì lè fà á tí èṣù kúkúrú Ìbàdàn yìí fẹ́ wá jáde máa sọ ọ̀rọ̀ sí odidi àáfàá gbogbo ayé, kíblà mímọ́ lónìí nílẹ̀ Yorùbá àti South West? Akramakumullah, kí ni tó lè fà á? Kí ni tó lè bí? Hayakumullah, Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́ sà.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi alillah wa sahabihi wa man wala.
Àmín.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Biduni itolati almumilla.
Akramakumullah, hayakumullah sà.
Kí n lọ straight síbi point rẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Inú àwọn al-ajabul ujab,
Ìmọ̀nú ìmọ̀.
Inú àwọn ìmọ̀nú ìmọ̀, òun ni ká rí obìnrin ọ̀gbọ́ tí ò pé, ọ̀gbọ́, obìnrin tí ò pé láti máa sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ọkùnrin tó pé.
Akramakumullah.
Àkọ́kọ́ ń bẹ̀ ni pé Ọlọ́run kì í rán obìnrin níṣẹ́ sí ọkùnrin.
Allahu akbar.
Tóbìnrin bá jẹ́ ọba fẹ́ jẹ́ òjíṣẹ́ nú òjíṣẹ́ tọlọ́run tí ó jẹ́ dáíyà, ọ̀gbọ́, àbí yóò jẹ́ oníwàásí, á rán sí àwọn obìnrin ẹgbẹ́ rẹ̀, torí pé obìnrin ń bẹ nú ẹni tọkùnrin ó tìrìtì pọ̀.
Hayakumullah sà. Akramakumullah sà.
Obìnrin ò lè tìrìtì ọkùnrin, ọkùnrin ni ó tìrìtì obìnrin. Ìdí rèé Tó jẹ́ pé gbogbo àwọn ànábì Ọlọ́run tó lọ tó tẹ̀léra wọn ni gbogbo wọn fi jẹ́ ọkùnrin.
Alayhimu salatu wassalam.
Ọ̀gbọ́.
Hayyakumullah sir.
Mariama táwọn èèyàn wípé nàbíyà ni, nàbíyà ni, nàbíyà kọ́, nàbíyà ni, nàbíyà kọ́. Òkè bàbá tiẹ̀ la ti Mariama sí nàbíyà kọ́ jẹ́ rọ̀ṣúlà.
Hayyakumullah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Kò sínú àwọn ẹ̀dá tó ti lọ rí lóbìnrin tọ́lọ́wọ́n wàá gbé iṣẹ́ rẹ̀ rán fún ọkùnrin àti obìnrin papọ̀. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Obìnrin ọ̀yà máa bẹ lọ́ndà ọkùnrin láti máa ṣiṣẹ́ fún àwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ìyá ńlá wa Aisha ń bẹ lọ́ndà náà Muhammad, tó jẹ́ pé gbogbo ntí ń bá ntí àwọn mùsùlùmí lóbìnrin bá nídìí, ànábì ti gbé òun kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó máa kọ́ àwọn obìnrin ní kéwú.
Bẹ́ẹ̀rẹ̀. Sallallahu alayhi wa sallam.
Àwọn tó bá ti wá di pé obìnrin bá fi lè jáde láti máa àtàkì ọkùnrin lójú ọ̀nà mímọ́, àbí lè sọ wípé kódà òun tún máa kéwú ju ọkùnrin lọ, ọ̀pẹ máa ádámì almárífà
Rárá.
láyé máa nǹkan kan rárá, ó sì lè lanu jáde wípé kódà òun ju ọkùnrin lọ ní mímọ́, kí ó tún wá ṣe ordinary ọkùnrin tí ẹsẹ̀ ń lọ lé kéwú lọ́wọ́. Odidi àfa àgbà tó jòkó láyé àgbà,
Masha Allah.
tí bàbá àgbà fiṣẹ́ kalẹ̀ fún un láyé àgbà, bàbá ńlá bímọ ńlá, bàbá àgbà bímọ àgbà, ògo bí ògo kalẹ̀, ọlá bí ọlá kalẹ̀, ìmọ̀ bí ìmọ̀ kalẹ̀,
Adamallahu hayatahu.
Láti lè wá lanu gbàgà láti sọ bẹ́ẹ̀ léyìí tí ẹnu ẹnì kankan ọ̀gbá nínú fámìlì rẹ̀ láti lè sọ.
Allahu
Kódà, I'm not sorry to say, báwọn bá mi tó bí bá ń bẹ láyé, wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n sọ bẹ́ẹ̀.
Hayyakumullah. Karamakumullah.
Wàláyé, báwọn bá mi tó bí ò tó bẹ́ẹ̀ kí wọ́n sọ bẹ́ẹ̀, àwọn àní sọ bẹ́ẹ̀. Ó sì dùn mí tí wọ́n ti kú tí wọ́n ò sí láyé.
Allah.
Wàláhì, mo nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run fún wọn ní sọ bẹ́ẹ̀.
Jalla jalaluhu.
Masha Allah.
Ah, wọ́n á pè mùdírù láláì màkan. Ẹni tí ó tún wá wí bẹ́ẹ̀ tún wá bọ́kùnrin bá tiẹ̀ ń wí bẹ́ẹ̀, òun náà ọkùnrin tí ń sọ bẹ́ẹ̀ láwọn àfa àtàjọkùnrin tá ń sọ bẹ́ẹ̀ gan, àwọn gan máa yí pé àwọn kan fi ń bú wọn ni.
Masha Allah.
Ọgbọ́n.
Àgbọ́yé bàbá.
Ká tó wá wí pé obìnrin ó wá lanu sọ bẹ́ẹ̀, àwọn obìnrin ẹgbẹ́ rẹ̀, àtẹ́rù máa àṣekálẹ̀ àtàkà, ẹgbẹ́ yẹlẹyẹ máa wọ́tọ̀.
Bẹ́ẹ̀.
Àwọn ọkùnrin, àwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ ló yẹ kí wọ́n jọ máa negotiate láàrin ara wọn. Làwọn wàá sọ fún un pé a ní ìyá wa lè dáyà yín yàyín tí ó kọ ní 30 ọdún tí ò ní wo tíra.
Adamallahu hayataha.
Léyìí tọ́lọ́ ń ṣe fún wa ńlọrin, tí ó sì ní rẹ́kọ̀dù aburú kankan jọ tá a ti mọ̀ títí dòní tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
Karamakumullah.
Ẹ sì lè gbọ́ kó wí kótókótó, ẹ lè gbọ́ kó wú rádaràda, ẹ lè gbọ́ kó so ẹ rí wípé èèyàn jẹ́ èèyàn lọ, ẹyẹ jẹ ẹyẹ lọ, èèyàn ju èèyàn lọ.
Masha Allah.
Irun tọ́lọ̀ ń fún àwọn yẹn yẹn adúpẹ́ rẹ̀.
Alhamdulillah.
À ń dúpẹ́ ń tó fún wa ń bẹ̀ wọn náà tẹ́lẹ̀, tá à ń bá wọn dúpẹ́ kó fún wọn ní nǹkan gidi, ká tó padà wá mọ̀ yìí pé pàǹdà ni.
Allahu akbar.
Èyí wọn kọ́kọ́ ni àlílé ọ̀rọ̀.
Lẹ́gbẹ̀ẹ́ kẹsà.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé àrùn oníṣe tẹ́fù mọ̀ pé kọ̀nọ́mà kọjá sí wípé ordinary èèyàn tó kẹ́kọ̀ọ́ tí wọ́n bí ire, tí wọ́n sọ orúkọ rí, tó kẹ́kọ̀ọ́ rí lọ́dọ̀ bàbá rí, tó sì lè fi bàbá tó bí ṣe fáàrí wípé àfáà ni bàbá òun, òun sì kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀, òun sì dàfáà.
Allahu akbar.
Láti máa wu irú wà bẹ́ẹ̀ àti ṣe irú ṣe bẹ́ẹ̀ àbí máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde lẹ́nu fi mara anas lójú táyé, ẹ máa yí pé ìyẹn ọ̀nà mà rárá.
Allahu akbar.
So àmọ́ nínú research, bí nǹkan bá ti ṣẹlẹ̀, èmi kọ́kọ́ máa wádìí pé kíní yóò normal, pé kò possible kó jẹ́ pé obìnrin ló máa ṣerú nǹkan yìí.
Allahu akbar.
Ọgbọ́n. Kò possible kọjá sí wípé obìnrin ló máa ṣerú nǹkan yìí.
Àgbọ́yé bàbá.
Báwo ni máa rẹ̀ ṣe tó? Báwo ni ìgbìyànjú ẹ̀ ṣe tó níbi mímọ̀? Kí ni contribution rẹ̀ lórí Islam?
Hayyakumullah.
So kí ni tó gbé, kí ló jẹ, kí ló mu?
Karamakumullah.
Láì jẹ́ pé èèyàn mú kóló kólóòsì, téèyàn sì fi ọtí rẹ̀ gbó láti lè wá jáde máa jáde àtàkì
Ndí àfágbà.
Àfàgbà nínú ìlú. Mo ní á kò possible, kí ni yọ̀ nọ́mà.
Kí ni ń bẹ lábẹ́ ẹ̀?
Kí ni nǹkan tí ń bẹ lábẹ́?
Kí ni ń gbénú ẹ̀ gan?
Naam, èyí ń la fẹ́ sọ fún gbogbo ayé kí wọ́n má ṣe wàhálà, kí wọ́n sì má dààmú.
Hayyakumullah sà.
Ọgbọ́n.
Àgbọ́yé.
Gbogbo àwọn èèyàn kéèyàn máa fún lésì, àmọ́ àwọn kan bẹ tó jẹ́ pé á fún wọn lésì, bá a fún eléyìí lésì, bá a bu lónìí dọ̀la dọ̀túnla, ó ti yé báwọn, kò ní turun kankan lára rẹ̀, àfi kí á gba ọ̀nà kan láti fà á lẹ́sẹ̀.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Kí ni ọ̀nà òun ni wípé àwa ní tìrín ọ̀nà òun á fi eléyìí sọ kí àwọn tó bí láwọn fámìlì rẹ̀ tó bá sì láwọn aṣáájú, tó sì ní àwọn aṣọ rẹ̀ lérí kọ́, tó sì láwọn tẹnu wọn ka àtàwọn aláfisùn láti pè é wípé oko tó ń lọ yóò kó parun, yóò kó parun pa bàbá àwọn tó ti sùn látijọ́ yìí. Àwa lè jí bàbá rẹ̀ kalẹ̀, bàbá máa sunkún nù sàré.
La ilaha illallah.
Irú ọ̀nà téèyàn lè gbà gẹ́ẹ̀tì irú wọn nu. Aṣọ bàbá rẹ̀ lẹ́fà ya.
Masha Allah.
Torí bẹ́ẹ̀ bá lẹ́ faṣọ tiẹ̀ ya, kò ní mọ̀, kò sì ní mọ̀ á lọ́rọ̀. Kí ni oníjọ́ máa lọ́rọ̀ ni pé àrùn tí ń ṣe ẹni táàrùn ní bá ṣe, kò síbẹ̀ ṣe lè bú tó, kò ní dùn, ebú ò ní dùn. Àrùn náà ń pè ní narjas.
Narjas.
Anarjas òun làwọn olóyìnbó ń pè ní narcissist.
Akramakumullah.
Àrùn tó ń ṣe ọmọ yẹn nìyẹn. Ó ti yé báwọn, narcissist ni wọ́n ń porúkọ àrùn yẹn.
Hayyakumullah.
Ẹni ó bá lọ lé ẹni kó lọ gọ́gbù ẹ̀, ẹni tó bá jóníwèé, ẹni ó bá sì jó ń kéwú, kóun náà lọ wá kó lọ sí báṣu rẹ̀.
Àwọn ẹlẹ́kọ̀ọ́ ń bẹ láyé bàbá.
Àwọn ẹlẹ́kọ̀ọ́ ń bẹ láyé. Narjas ni wọ́n ń pè ní Lárúbáwá, lọ́dọ̀ àwọn oníwèé ni wọ́n ń pè narcissist.
Narcissist.
Àrùn yẹn, ẹ mọ àwọn tí ẹ mọ rí lára àwọn tí àrùn yẹn bá ń bẹ lára wọn. Àkọ́kọ́ ni pé ẹ rí i pé ẹni táàrùn yẹn bá ń bẹ lára rẹ̀ yóò kọ́kọ́ ní ìgbéraga first.
Go slow.
Gbogbo ibi tí ò ti dé, yóò máa pè rẹ̀ pé òun ti débẹ̀.
Allahu akbar.
Yóò ní ìgbéraga gan, yóò ṣe ìgbéraga fa a máa ṣe sọkùnrin, a ṣe sẹ́ni tó jù lọ, a ṣe sẹ́ni tí wọ́n jọ jẹ́gbẹ́.
Allahu akbar.
Ẹlẹ́ẹ̀kejì, á ní motomoto, èmi moto báyìí, èmi mọ dà báyìí, gbogbo ohun tí ò tó ní ó pè rẹ̀ báyìí lòun rí ntọ́ lọ́n ṣe fún un ntọ́ tẹ́ padà báyà bá báyà wà bá pé gbogbo ohun tí ń wí yóò ká ha.
Allahu akbar.
Gbogbo ohun tí ń pè ní nǹkan yóò ká ha.
Allahu akbar.
Ẹ máa rí yóò máa pàpè mára ìmà ọgbọ́ yẹ̀dẹ́ ìlmà àrífà alal jahal.
Jahili.
Yóò máa pe àpè mára mímà lórí àìmọ̀kan.
Hayyakumullah.
Kò ní lè tú alukur'an, yóò sì máa kó òun máa kéwú ju gbogbo èèyàn lọ.
Subhanallah.
Yóò máa ṣe mistake kéwú, yóò máa kéke kúke, yóò máa tútù kùtù, kò sì ní máa kó òun tútù kùtù.
Allahu akbar.
Inú àrùn ẹ̀ ni, inú àrùn ẹ̀ òun ni wípé gbogbo ntọ́ bá ṣe nìkan ní ọ̀dà, gbogbo ntẹ́lómi ẹ̀ bá ṣe òní da.
Allahu akbar.
Inú àrùn ẹ̀ nù ni. Inú àrùn ẹ̀ òun ni wípé kò ní sí ẹni bó ṣe lè wù ú rí ọ̀gbọ́, bó ti lè wù kó rí, kò ní ní onítìjú ẹyọ kan. Wọ́n bá jẹnu fámìlì ẹ̀, kò ní sẹ́nìkan tí ó lè ṣe wípé lágbájá dákẹ́.
Allahu akbar.
Kó sì dákẹ́ lẹ́ẹ̀kan náà. Inú àrùn tí ń bẹ fún àwọn tó bá ní narjas yìí tá à ń pè narcissist yìí, inú àrùn tẹ́ ẹ máa bá lára wọn, Kọ́sìm, òun ni wípé lọ́ndà ṣáháwà, lọ́ndà àti ṣáháwà, tírú ẹni bẹ́ẹ̀ tó bá lọ́kọ kò ní dúró lé ọkọ, ọkọ ò ní dúró lọ́dọ̀ ẹ̀.
Na'am. Allah.
Tó bá jẹ́ ọkùnrin ni, ìyàwó ò ní dúró lọ́dọ̀ ẹ̀.
Allahu akbar.
Ìyàwó ò ní dúró lọ́dọ̀ ẹ̀, torí pé ìwà yẹn, tí ìwà yẹn bá ti ń gùn lópin àti ìwà yẹn bá ń gùn, ó lè mú ọ̀bẹ lóru pé òun ó gun ọkọ òun.
Allahu akbar.
Ọba tí róbìnrin tí bá ti mú ọ̀bẹ yìí pé òun ó pa ọkọ òun, ó gun ni.
Àbí tí mọ́dó kó
Àrùn àbí tí mọ́dó kó wọ́n fún àrùn níbẹ̀ lára ẹ̀.
Allahu akbar.
Àmọ́ tó bá jóbìnrin ni wọ́n máa ń nífẹ̀ẹ́ ọkọ gan, wọ́n nífẹ̀ẹ́ ọkọ. Tó bá gbá ọkùnrin mú, á fi ìfẹ́ tẹ́ ọkùnrin wọn lọ́rùn dáadáa, àmọ́ kò ní ní finishing.
Kò ní lálẹ́.
Kò ní lálẹ́, wọ́n padà filẹ̀ torí àrùn yẹn.
Allahu akbar.
Torí pé bóbìnrin bá fi ìfẹ́ tẹ́ ọkọ lọ́rùn, ọkọ gbọ́dọ̀ rántí pé wọ́n fẹ́ lómi. Tó bá fi wá múrú ọkọ òun padà firú ẹni bẹ́ẹ̀ lẹ̀, tó sì fìfẹ́ tẹ́ lọ́rùn dáadáa, àrùn yẹn ni. Bárùn yẹn bá ti dé sí, ọkọ òní lè bí ẹ rẹ̀ mọ́, kò ní lè mú, kò ní lè gbé mọ́, kò ní ní tahamulu irú àwọn àrùn yẹn. Inú ẹ máa tẹ́sí gbogbo ohun tí ń sọ yìí lára ẹ̀, gbogbo ohun tí ń sọ yìí lẹ́ẹ̀ máa bá lára ẹ̀. Inú rẹ̀, tó bá wà nílé ọkọ, agro kan pé kíni kan ní òun náà ń ṣáwà. Agro ó máa gbé dáadáa, àfi tí ó bá fojú kan ọkùnrin, kóhun àtọkùnrin wọn jọ wà ní khalwa, Fil khalwa, níbi tẹ́nìkan ò sí.
La ilaha illallah.
Kọ́dà bí èèyàn bá mú boyfriend díẹ̀ lọ́lẹ̀ kí, Bóńtọ̀ àwọn bá lóun fẹ́ sáyé lọ ra nǹkan bẹ́ẹ̀ ni kó tó dé yóò ti yanjú ẹ̀.
Allah yóò ti la.
Yóò la, yóò fọ.
La ilaha illallah.
Àfi tí ó bá fojú kan, àfi tí ó bá fojú kan kìnìún yìí lókù.
Àtàǹpàkò.
Ọ̀hẹ́n.
Àtàǹpàkò.
Bọ́ba ọba fojú kan, yóò wò.
La ilaha illallah.
Bọ́jẹ́ ìyàwó, bọ́jọ́ kọ àbúrò ni, wàláhì yóò wò.
Yóò la.
Kìí jẹ́ pọ́ màmá ṣe kinní yẹn ló ń dààmú ẹ̀. Kinní yẹn nínú àwọn symptoms tẹ́ ẹ máa rí lára ẹni tí irú ẹ̀ bá ń bẹ lára rẹ̀ nù ni. Kọ́dà bọ́ jẹ́ ọmọ ṣẹ́ rẹ̀ lọ́kùnrin yóò wò.
La ilaha illallah.
Bọ́jọ́ ọmọ ṣẹ́ ọkọ yóò wò.
Hey.
Torí yóò fẹ́ràn sẹ́ẹ̀sì púpọ̀. Ọkùnrin kan ò sì ní kalẹ́nu.
Allahu akbar.
Gbogbo kinní yìí àrùn ni. Ẹni tírú ẹ̀ bá wà ń bẹ lára rẹ̀, ọgbọ́.
Hayakumullah.
Ẹni tírú ẹ̀ bá ń bẹ lára rẹ̀, ṣé máa yí pé orú nǹkan tá à ń wí yìí, gbogbo ẹ̀ náà àrùn ní, ìtìjú ni. Àmọ́ òun tọ̀ ń ò ní lójútì.
La ilaha illallah.
Kò sí bí nǹkan òun kọ́dà kí wọ́n ká máyìírí ọkùnrin kan nísìn, kábúrò rẹ̀ ọ̀ka mérí ọkọ rẹ̀ nísìn, ó ti bá ń kó sì fà á jáde síta, kọ́wọ́ jáde síta tí gbogbo ayé pé lélẹ̀. Tó bá dọ̀la, ọ̀ká kan bẹ́ẹ̀ ni a tún kọjá ń bẹ̀, a tún kí àwọn èèyàn pé ẹ káàsán.
La ilaha illallah. Kò ní rántí yẹ̀yẹ́ àná.
Irú ẹ bẹ́ẹ̀ ni ọ̀wá jáde ní ọ̀wá lóun ń bú odidi àfa àgbà nílùú.
La ilaha illallah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Èyí tó ń fẹ́ káwọn èèyàn mọ̀ ní wípé ẹ má wípé ẹ àtàkì òun gan fún rẹ̀ bizat bizatiya rẹ̀, ẹ má pé àtàkì ẹ̀, ọ̀nà tẹ́ ẹ lè gbà gẹ́ẹ̀tì ẹ̀ nù. Àmọ́ kí ó tó di pé àárín ọ̀nà ọ̀hún á wo kí ni àwọn tọ́jẹ́ bí rẹ̀ fẹ́ ṣe lérí ẹ̀, kó tó di pé yọ̀ wá kàn wọ́n táwọn ẹbí ọ̀wá ní wípé wọ́n ń fa aṣọ bàbá àwọn tó ti kú nù sàré, wọ́n lè gba aṣọ lára òkú.
La ilaha illallah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Torí òkú ọ̀padà wà ń hóhó nù sàré.
Subhanallah.
Nígbà tó ọmọ òkú bá ń hùwà tí wọ́n èèfà aṣọ bàbá rẹ̀ ya.
La ilaha illallah.
Àbí sọ̀rọ̀ pé bàbá tó ń bá wí yìí, ó rò pé àwọn nìkan ni, ó rò pé rọ́júlù ń fàrdíyù ni. À ó mà ní bàbá lágége.
Bàbá tó láwọn ọmọ ogun tó pọ̀.
Àá bàbá wa la ti sinmi, ìpọ́jú eré yìí náà ti kú òǹtàná. A ti sinmi kájé gbogbo nǹkan ó mí. A yẹ wá ṣe bí ká tún wá rí ẹnìkan máa ti gibọ̀ wá lójú a nígbà yìí wọn gbogbo eléyìí nísìnyí àyè bínú, a kàn ń ṣàlàyé fáwọn èèyàn ni. Bá ọ gbogbo ọ̀nà téèyàn á gbà wípé gbogbo téèyàn máa ń ní tí fi ṣe fàárí, kò sí kàkà tọ́lọ́run fún ọ.
La ilaha illallah.
O ní Jamal, kò sí ẹwà kankan rárá.
Rárá.
Téèyàn fi pé èèyàn róbìnrin tí ó wà ti ẹ̀wù yàn pé eléyìí
Ó look attractive.
Ọ̀hún kò sí.
La ilaha illallah.
O tún ní stasọ̀ tó yanjú. O ti bá o tún ní istiwa.
Shape. Good shape.
Istiwa wal qama, kéèyàn dúró, kéèyàn dúró sílẹ̀ tí ọ̀tẹ̀ ọ̀gbọ́.
Kéèyàn dúró Ọ̀dún rírun o.
Ẹ̀hẹ́n, o ní height, o ní beauty, o ní anything. Ah, ọkùnrin gan-an bẹ́ẹ̀ bá jọ dúró, wọ́n mú ọkùnrin kí wọ́n tó mú ọ.
Hayyakumullah.
Ọ attract níbì kankan.
Hayyakumullah.
Kò tún wá sí mímọ̀ òun gan-an.
Zat.
That so ìmọ̀ wo ní ń bẹ tírú ẹni yẹn fi lè rò wípé òun ní mímọ̀?
Kí ló fi wọ́n?
Tí kì í bá já sí wípé nǹkan ti bàjẹ́ ní gbogbo ilẹ̀ Yorùbá wa yìí.
Karamakumullah.
Kọjá sí wípé mo sọ ń bí ọ̀dọ́ bàbá Ọlágúnjú pé káfá bil ilmi sharafan, ó tó kí màá gan wọn máa ṣe fáàrí ìmọ̀ gángan fún rẹ̀. À ń yẹ dẹ̀ẹ́ ìmọ̀ ńlá yuhsinuhu, ẹni tí ò ní mímọ̀ yóò sì máa pè rẹ̀ ló mímọ̀. Ẹ rí i pé ìmọ̀ sórí ire púpọ̀.
La ilaha illallah.
Fáàrí ni fún mọ̀ wípé àwọn tí ò mọ òun gan sì ń pera rẹ̀ má wọn pa wọn mọ̀ wọn.
Subhanallah.
Aláìmọ̀kan wà pé mo ní mímọ̀, ibi tí mo ní mímọ̀ dé, aláìmọ̀kan nífa níta aláìmọ̀kan bá fi lè pera ẹ̀ ló ní mímọ̀ níwájú ibi tá a wà.
Karamakumullah.
Ah, kí ni fi ń wọ́n?
Táwa sì ń já àfa.
Báwa sì ń jẹ́ àfa tá a sì ń bẹ́ lù yìí.
Karamakumullah.
Ah, tá a sì láwọn ọmọ tí wọ́n ẹsẹ̀ wọ́n wà nílé kéwú tí wọ́n yẹ jáde, tí wọ́n sì kọ́ ní kéwú ní 30 years tí ó sì tún ní yí ọ pẹ̀lú.
Lógo Ọlọ́run, lógo Ọlọ́run. Wàláì tí ó dàrú.
Wáyẹ̀ fúráwù ìzánu síba ilé yìí, bọ́n bá tún wá fi mímọ̀ tì sí wípé onímọ̀ làwọn ẹ̀yà wa, inú rẹ̀ ó tún wá dùn wípé ẹsẹ̀ ohun tẹ́ ẹ kí wa fún mímọ̀ ni wa.
La ilaha.
Wàkáfà bil jahali dọ́àtàn, ó tó ká ìmọ̀ kan ó máa sunkún, àìmọ̀ kan sunkún nítorí ẹwú mà yìí.
La ilaha illallah.
An yatabarraha minhu man huwa fihi, ẹni tá ìmọ̀ kan bẹ lára rẹ̀, Ń sì ń bọ́ àìmọ̀kan kúrò lára wípé àwọn èsì aláìmọ̀kan, aláìmọ̀kan sì ni. Dáhùn pé àìmọ̀kan máa sunkún wípé ìwọ́n tó yẹ pé fámìlì òun ni ọ́, ó sì wá di ó di kí ló máa ń pè é, ó deny òun, òun deny àìmọ̀kan. Tatabarra minal jahl aw tatabarrahi tatabarra'ina minal jahl. Òun deny àìmọ̀kan.
La ilaha illallah.
Ọgbọ́.
Family sì ní.
Ẹ̀hẹ́, wàtẹ́gbọ̀bínà ìzà nùsíbà ilayki. Tí wọ́n bá fi àìmọ̀kan tì sí ọ pálá àìmọ̀kan ni ọ, ó sì máa bínú tó ìjẹ́pá aláìmọ̀kan ni ọ.
La ilaha illallah.
Ara àrùn tí ń bẹ fún narcissist ni ẹni narcissist tí ó bá mọ nǹkan kan yóò sì máa sọ ń ta kóhun máa gbogbo nǹkan.
La ilaha.
Bẹ́ẹ̀ bá sì ní ókè, yóò máa kéèké kúkè, yóò sì máa sọ pé tó ń wí dáa.
Subhanallah. Ọlọ́run járe yín pẹ́ sà.
Yóò máa pe jabali zawuri ní jabalu kílẹ̀ ń pè é, jabalu tó, yóò máa pe gáàrú zawuru, a máa pe jabalu tó, jabalu tóóró.
Tó ń dìnnà ìmọ̀kan.
Ó ń dìnnà àìmọ̀kan.
Hayyakumullah.
Tó bá rí bẹ́ẹ̀, ǹjẹ́ a lè fúnrú ẹni bẹ́ẹ̀ lésì?
Ké ẹni tó bá nírú
ẹni tó àbí pé ẹni tó nírú àrùn yìí, kí ni àwọn nǹkan tá a máa rí lára ẹ̀ àti kí ni ìlàjù ẹ̀, só ní ìlàjì, só lóògùn?
Tó ṣe kí ọ.
Kìí sọ̀rọ̀ nìkan o, àwọn tó ní àrùn yẹn pọ̀ gán. Kọ́dà ń bẹnu àwọn àfáà tá a jọ ń ṣe dáwà tí wọ́n ní gbogbo àfáà tó ní àrùn narjas yẹn, ọ̀pọ̀ èmi sọ fún yín ni gbogbo wọn ni mọ̀mọ́ Àkànní máa sọ̀ǹta ni.
Narcissist.
Narcissist, àwọn àfáà tó ní gbogbo wọn mọ̀mọ́ lọ́kọ̀ọ̀kan.
Tá a sì lápẹẹrẹ.
Tá a sì lápẹ̀rẹ̀ ọ̀yà wọ́n bá ń bá ń ka ẹjọ́ máa yọ̀ọ́ka á fi ṣe ìdálẹ́kọ̀ọ́ fún gbogbo wa kóun náà ó wò ó kọ́ kẹ́kọ̀ọ́ ńbẹ kọ́ máa rú tí ń ṣe òun.
Fọ́múlà narcissist.
أفضل طريقة للرد على النرجس.
Ọ̀nà tó dáa tá a lè fi ṣe rùdùd fún ẹni tí ó bá ní àrùn narcissist yìí,
هي عدم الرد على الإطلاق.
Òun náà ni ká má fèsì ẹ̀ gan.
Àkàràmọ̀kún lọ sọ.
Ọ̀nà téèyàn lè fi ṣe rọ́dùn fún òun ni kéèyàn má àtàkì ẹ̀ gan, kó má fèsì ẹ̀ gan.
توقف للحظة.
Tawaqquf lil lahza. Tó bá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ó da jáde lẹ́nu, àrùn tí ń bẹ lára ẹ̀ ló mú un sọ̀rọ̀ yẹn. Tọ́ra àrùn yẹn máa tì í pé kó máa sọ àwọn ọ̀rọ̀, ó gbọ́ ọ̀rọ̀ tí ó máa wá sọ, kò ní sí ọ̀rọ̀ kan tí ó jọ gbọ́n bẹ́ẹ̀, ìsọkúsọ ní ọ̀jẹ̀. Torí wípé narcissist yìí láàrin òun àti wèrè. Tọ́ra àwọn èèyàn máa ń tán pé bẹ́ẹ̀ narjas láàrin òun àti wèrè inch báyìí náà lọ́wọ́ àmẹ́.
Sóhun èsè wèrè ni.
Òun èsè wèrè gan-an bizat. Òun tiẹ̀ wèrè ó máa jẹ́ 100%, òun ó máa jẹ́ 99%, 1% péré ní ń bẹ láàrin òun àti
wèrè. Allah.
Ẹni ọba ti ní narcissist yẹn, ó ti bá wọn káàdà ayátajà ná.
Ó súnmọ́ kó ya wèrè.
Ó súnmọ́ kó ya wèrè.
Bó láti mọ̀ àmọ́ bó làwọn ti mọ̀.
Ẹ̀ torí wípé yọ dà fún ọ, torí wípé sẹ́ẹ̀rí wèrè, ó ti bá wọn wèrè ń tiẹ̀, brain yẹn ló ní problem.
Akramakumullah.
Touch brain àbí kí ló ń pè bí brain touch lẹ́sìn pé ni èyí tó bá wọ brain touch yóò ní touch nínú brain.
Ní wèrè gan.
Ee, ní wèrè gan. Àmọ́ narcissist yìí, sense ní problem tó ń wù ní.
Oh.
Yóò lack sense.
Àdòktòr.
Káwọn ní nkọ́ nù ní. Sense ni ó narcissist ó ní, sense ni ó ní control, yóò ní problem nínú sense.
Wèrè inú brain tiẹ̀.
Nínú brain ti wèrè.
Narcissist.
Nínú sense lòun.
Sense tiẹ̀.
Òun lọ fà á tó fi já sí wípé ẹni ó bá jẹ́ wèrè, rufi'a al-qalamu anhu. Ẹni tó bá narcissist yìí, tó bá padà yá, tí ó bá rí ìlàjù fún, torí ìlàjù ẹ̀ ó wọ́n, tí ó bá ti wá ìlàjù fún, tó bá pẹ́, tó bá padà yá, jùnú wọn padà gbá ma lọ́wọ́, yóò padà di wèrè. Ó ti yé báwọn. Àwọn kan bẹ táwọn ti wọnú wèrè, wọ́n ti narcissist yẹn tẹ́lẹ̀, wọ́n ti padà di wèrè. Àwọn tẹ̀rí sínú ẹ̀, rufi al-qalamu anhum. Àmọ́ tí ó bá ti di wèrè, torí eléyìí tí di wèrè gan-an, ó ti yé báwọn, a ní rufi al-qalamu lórí ẹ̀. Wèrè ò ní hisabu lálkìyàmà, kò ní sírò. Àmọ́ narcissist ní sírò lálkìyàmà. Gbogbo ń tó bá fi àrùn yẹn bàjẹ́, yóò sírò ẹ̀.
Allah.
Àmọ́ wèrè ò ní sírò tiẹ̀.
Allah. Oh.
Gbogbo àwọn tó bá ní àrùn igbó ọya jẹ́ tún já ọ sí kan.
Okay, sir.
Gbogbo mùnáfìkì láyé, narcissist ni wọ́n.
Oh. Adoctor.
Gbogbo mùnáfìkì láyé, narcissist ni wọ́n. Àmọ́ inú àwọn ìjọ narcissist náà wà bọ̀, wọ́n máa jura wọn lọ. Torí bẹ́ẹ̀ ni Òun ní ó rí wọ nísìn, yóò máa bú mufadal tó bá dọ́dọ̀ tiẹ̀.
Percentage ẹ̀ jura wọn lọ. Masha Allah.
Tó bá ìdọ́dọ̀ mufadal, yóò máa yìn, yóò tó máa bú ọ.
Subhanallah.
Tó bá dọ́dọ̀ markasi yà yín nísìn, yóò máa bú àdàbí. Tó bá dọ́dọ̀ àdàbí, àdàbí yóò máa bú markasi. Bọ́ bá dọ́dọ̀ sùmùrà, Abú yóò máa ṣe mọ́rùn nǹkan yẹn. Bọ́ bá dọ́dọ̀ àfa yìí, yóò máa yìn, yóò máa bú àfa tọ̀hún, yóò lẹ́yìn ní bá lọ o.
Ọ̀dọ̀ yín lọ́lọ́run wà, ẹ̀yin làfáà gbogbo ayé. Wọ́n bá tún dọ́dọ̀ bàbá Lágége àtúnú à bá pààyàn sí yín lọ́rùn.
Narcissist ló fà á.
Narcissist nù ni.
Hayyakumullah.
Tí bá wá ń ṣe gbogbo ń tà ń wí yìí, kò sí control. Bẹ́ẹ̀ bá lẹ́ control ẹ̀kọ́ tó pé mistake ló ń ṣe, ń tẹ̀ ń ṣe yìí ọ̀dà, á gbà pé ń tóun ṣe ọ̀dà, àmọ́ tó bá di ọ̀la, á tún ṣe ń tọ́wọ́ sí jù bẹ́ẹ̀ lọ.
Okay.
So àwọn tó bá ti rí báwọn, ìwà wọn ó jọra wọn, wọ́n wà arrogant.
Masha Allah.
Àwọn máa pè ní arrogantiala.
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 Bàbá Jákúwèlì. Tí wọ́n ṣe arrogant Àwọn narcissist.
Ah, arrogantiala ni. Arrogant.
Arrogantiala. Ẹ̀sìn máa lá ni. Abismillah.
So irú àwọn yẹn, ẹ wá bá nǹkan mẹ́ta lára wọn tá ànábì ti júwe. Ànábì ti júwe narcissist fún wa, àwọn yẹn ní understand yẹ. Inú àdìsí lànábì ti jẹ́ àmà wípé a ní àmì tá a fi dá àwọn tí wọ́n bá nírú àrùn tí agbóǹkan ní.
Mrs. Alátàǹpàkò.
Irú àrùn tó ní yẹn tó fi ń dá pírọ́blẹ̀mù lẹ̀. Yéésù Babalágége nìkan lọ́kọ́kọ́ attack. Tẹ attack ọ̀pọ̀ àwọn èèyàn, kí ni Babalágége ṣe? Kí ló pa yín pọ̀? Kí lẹ́jọ́ fà?
Karamakumullah.
So ẹ rí wípé gẹ́gẹ́ pé àbí kí ni wọ́n jọ fà? Á kàn dìde, irú wọn dẹ̀ ní wọ́n dùn ún bẹ̀ ń sẹ́ báwọn èèyàn bá fún wọn lówó pé lọ́lẹ̀ ba bẹ̀ ń jẹ́. Wọn ò torí kò sí sẹ́ǹsì tí wọ́n fi sẹ́ǹsì láti sọ wípé ah, tó sì dáa kí n lè ba bẹ̀ jẹ́ nítorí owó ń lọ náà nù ni.
Allah.
Tó eléyìí ń jọ bí ẹni tí wọ́n gbowó fún.
Masha Allah.
Pé ó lè ṣiṣẹ́.
Àgbọ́yé sá.
Àmọ́ àrùn tí ń bẹ lára ẹni ò jẹ́ kó lè ṣẹ́. Torí sẹ́ǹsì bí sẹ́ǹsì mọ́tò gan bá ti wọ́n bá sẹ́ǹsì bá ti sọ sẹ́lẹ̀, sẹ́ǹsì bá ti sọ sẹ́lẹ̀, pírọ́blẹ̀mù nìyẹn.
Masha Allah.
Ọ̀gbọ́.
Ground kún lásà sún sún sún.
Ń bọ̀ wá jẹ́ ń sọ àrùn mẹ́ta tá ànábì lẹ́yìn lára wọn. Àbọ̀ fẹ́ kí n sọ àdìsí fún ọ ni.
Ó dà bẹ́ẹ̀.
Ìbá àdìsí gbogbo wa náà ń kà ní àmẹ́ mà wípé àwọn narcissist lànàbì ń bá wí.
Ẹkú àgbọ́yé.
Àdìsí tó ń kálukú wa ń kà ní. Òun ní ń bẹ ẹwà mẹ́tẹ̀ẹ̀ta sára ọmọ yẹn.
Arrogantiala.
Arrogantiala, barakallahu fika.
Ayagunla.
Àkọ́kọ́ ń bẹ ni pé idha hadaza kẹ̀ríbà. Ànábì ní ayatul munafiki zalas. Àìmọ̀tẹ́ fi dá àwọn tí wọ́n ní narcissist ẹ fi mà mẹ́ta ni. Idha hadaza kẹ́dìbà. Tó bá sọ̀rọ̀ irọ́ ní ọ̀pá. Bọ́bá lóun ń sọ ìtàn, yóò da ìtàn rú, yóò wọ ìtàn lé bá bàbá tó bí láti fi upgrade bàbá rẹ̀ tí bàbá ó sì kú ńlẹ̀lẹ̀.
Subhanallah.
Àwọn bàbá mi ò kú ńlẹ̀lẹ̀.
Wọ́n wà nílẹ̀ òfẹ́ kí wọ́n ṣe rí bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ gbé bàbá sí bẹ́ẹ̀ ni bàbá ó sì kú ńlẹ̀.
Subhanallah.
Abátẹ́nìkan ọ̀dá mà lánàá. Ẹnìkan ọ̀dá mà àwọn ògbúrò rẹ̀ yà yín. Ibo ṣé ká Ádámù dé gbogbo ayé, ṣé Ádámù kú ní Nàìjíríà, ó dé gbogbo álámù pátá. Ìlú wo lẹ́ẹ̀dẹ́ tẹ̀ ní bátìrà wọn? Ibo lẹ́ẹ̀dẹ́ nbi tí mímọ́ wà ní gbogbo ayé lónìí tẹ̀ ní bátìrà ṣé ká Ádámù?
Allahu ta'ala.
Kí a máa fẹ́ fi bàbá rẹ̀ kọ́ra náà rú àwọn báwọn.
Ṣàtà.
Àwọn bàbá tó yẹ kí wọ́n bá gbé àwọn sí Ádámù bá pariwo àti táwọn àwọn wọn ṣe rábà náà. Báwo làwọn yẹn ṣe máa ṣe báyìí ná? Jẹ́ Abdul Hakim. Àgbẹ̀ àfa alágbájá wọn náà ṣe rábà náà sí.
Eré ọmọ ìkó tí wàá kú. Wọ́n á ṣe.
Wọ́n bá tiẹ̀ wá ṣàdúrà àwọn bàbá wa Alhaji Adam ọlọ́mọṣáájú ẹ ṣe pé báwọn bàbá ti ń tí ṣe lánàá nù.
La ilaha illallah.
Fún ṣe ká Adam. Àwọn ṣàdúrà fún ṣe Adam ni bọ́lọ̀ ń jẹ́ ọpẹ́, ọlọ́run jẹ́ arọ́lá rẹ lùpẹ́.
La ilaha illallah.
Kí àwa ló wọn gbé bàbá yẹn kú ńlẹ̀ ńlẹ̀ láti gbé e sérí bẹ́ẹ̀dì.
Lálìkù àwọn òkú ńlẹ̀.
Ó kú ńlẹ̀.
Alákọ̀ọ́kọ́ nù sà.
Wàyídà wàhádà àkàláfà, ẹni ọba lárùn yẹn tó bá ṣàdéhùn yọ yapa àdéhùn ni, kò sí àdéhùn tó lè ṣe tí ó pè.
Kò sí fọkùnrin sọ.
Kò sí fọkùn ìzá tùmí náà nìyẹn.
Òkè ẹlẹ́kejì lẹ́wà sà.
Ìzá wàhádà ọba ṣàdéhùn àkàláfà yọ máa yẹ àdéhùn ni. Wá ìzá àtùmí náà bọ́ ọba fọkùnrin sọ ipò ń lọ travel, ẹ bá mójú sọkàn mi, ẹ méjẹ ẹ mójú tẹ́yìn mi o, káànà yọ fọ.
Àdọ́tọ́ọ̀rù atáyé ṣe.
Barakallahu fika.
Àbí bàbá.
A yóò wo.
Adé ti yá àgbọ́yé o.
Wàláhì tẹ́ ẹ bá fẹ́ mọ̀ bẹ́ẹ̀ kí ẹnìkan tó jẹ́ sàlàfíà bọ́ jẹ́ alùsùnà ó ti bá wọn kó fi ara ẹ̀ sọ. Ó di fọ́lọ̀ sọ tí ń fogun ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ̀nu.
Bàbá yóò fọ, yóò la, yóò lù ú.
La ilaha illallah.
Yóò tún wá bẹ́ẹ̀.
Yọ bẹ́ẹ̀. Tọwọ́ gbà yọ gbàgbé àdìsí. Èwo ní jẹ́ àdìsí? Àdìsí kọ. Yọ gbàgbé sọ ìwárí.
Ibi àtàgbàkò ló ti mú.
Èwo ní jẹ́ báwọn? Ta ló lù ẹ̀?
Narcissist.
Irú àwọn tó bá ti nírú nǹkan báyẹn.
Hayyakumullah.
Ọlọ́run má jẹ́ ọmọ wọn ṣàgbákò rú ẹ̀.
Ee, àmín bàbá.
Má jẹ́ ọmọ wa ọ fẹ́ rú ẹ̀ láyà.
Àmín.
Má jẹ́ ọmọ wa ọ fẹ́ rú ẹ̀ lọ́kọ.
Àmín.
Má wàá já ṣàgbákò rú ẹ̀.
Àmín.
Má wàá fún wa ń rú rẹ̀ bí.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Irú wọn kò sí bó ṣe lè wò ó ṣe tó kọ́dà kó ní mà kó lówó kó ní gbogbo ẹ̀, kò sẹ́ni tí ó fi tọrọ kó wọn bírú ẹ̀.
La ilaha illallah.
Ẹni bá lóun fi tọrọ kó wọn bírú rẹ̀, ajẹ́ kó ń tọ̀ wọn ọba ọ̀la rẹ̀ jẹ́ látò nínú.
La ilaha illallah.
Torí báwọn bá mi náà bá mà pé irú táwọn ó fi lẹ̀ ní látàná làwọn bá mi ó ti rọ́ pa.
La ilaha illallah. Wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀nkọ́ mọ́ dùn ó.
Wọ́n ti bẹ̀rẹ̀ nǹkan bá dùn.
Subhanallah.
Ah, ọmọ wò lè yẹ nígbà tí yẹn bá rí léyìí tó fọ́ tọrọkùnrin yìí tó wó torí tọ̀hún tó wó.
Tọ́rí tọ̀hún tọ́ la.
Ọ̀la.
Tọ́rí tọ̀hún tọ́ fọ́.
Ah, ah, ah. Ọ̀yẹ̀kún káwọn tó bí ọmọ yìí pé àwọn òbí nǹkan kan lára ẹ̀.
Challenge yẹn bá wa tún mọ́ wá sà. Àwọn sàlàfíà sẹ́ ìkànnù wọn kó lè fi rẹ̀ sọ alátàpàkò.
Ẹ wàhálà àníyàn gbàgbé àdìsí.
Ok.
Ah, yóò rún ẹ̀wọ̀n ní jáde sí gbogbo tíra tí ń bẹ lédi ọ̀sà lọ. Ọ̀ya ebi kan ọ̀ya kan dà o.
Sàlàfíà.
Ebi challenge rè.
Bàbá táyé ṣe ń challenge eléyìí dé o. Ẹ lè fi ra yín. Àbí wọn sàlàfíà lóbìnrin lè fi ọkọ rẹ̀ sọ Mrs. Alátàpàkò Èṣù Ìbàdàn. Kóun náà tó wá jẹ́ tó látàpàkò lè fi rẹ̀ sọ.
Kọ́lá mi yẹn bá jẹ́ professor bọ́ ọ bá súnmọ́ tó kù wá tiẹ̀ dárájà òsàṣíyà ọjọ́ òun ló fi gbolẹ̀.
La ilaha illallah.
Yóò wo ẹ̀yìn nù bẹ́ẹ̀ yóò ṣe rí.
Bádọ́lù.
Tatawaqqaf lahzatan.
Tàtàwá kọfìlà hasa tẹ bá fẹ́ bá rú èèyàn bẹ́ẹ̀ fà á tẹ fẹ́ fún rùdùd ọgbọ́ tẹ fẹ́ fún rọ́dù tẹ ṣe rùdùd fún tàtàwá kọfìlà hasa ọkọ̀kọ́ dúró náà àyè sáré fún irú wọn lẹ́sì ọkọ̀kọ́ ní sùúrù náà.
Lákìn.
Àmọ́ o.
La tatruki al-muhadathata tamaman.
Ẹ má torí pé ó ní àrùn narcissist yẹn tá ń pè narjas, ẹ má torí ẹ kẹ wá nígbà náà ẹ ní fún lẹ́sì o.
La tafrah.
Ń bọ̀ Ẹ gbọ́dọ̀ fi muhadasa pẹ̀lú ẹ o ti bá ìjọ fi ọ̀rọ̀ náà rẹ ní ẹ má filẹ̀ àyè filẹ̀ o ìdí rẹ̀ táwa náà fi ń sọ̀rọ̀.
Akramakumullah.
Àbá ní àfilẹ̀ ká má wí nǹkan kan, àmọ́ àwọn àfọ̀ òní mímọ́ mímọ́ là ń kà yé o. Ọ̀rọ̀ tíra ni wọ́n láà gbọ́dọ̀ tó filẹ̀ yẹn yẹn, a sì gbọ́dọ̀ fèsì ẹ̀ yẹn yẹn, a sì gbọ́dọ̀ filẹ̀ yẹn yẹn. Mo fi ní pé èyí fèsì irú wọn, bó o fèsì irú wọn tó ń bu látò ní dọ̀la kò ní dùn ún, àfi kọ́ fa àwọn tó bí lẹ́sẹ̀ báyìí, ọ wà wọ àwọn tó bí ta ebi wọn wà nù sàárè, ọ wà lè bọ́ aṣọ lára wọn nù sàárè. Bàbá wa ni èyí ṣe tá ń sì wo tá ń bọ́ sọ lára rẹ, ọmọ rẹ lọ́rùn wa sí ọ.
Àgbọ́yé bàbá.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Gbé wọn ti rí nu.
Àmọ́ báyìí náà ẹ tiẹ̀ wá ní ẹ̀ tí fèsì.
Ah, èyí ń ṣàlàyé irú n tí ń ṣe.
Ẹ ṣeun sà, ẹ kú àlàyé.
Náà.
La tasrah aw tattakhidh mawqifan difa'iyyan.
Má bá a pariwo. A ó tattakhidh mawqifan difa'iyya, ó dìfẹ́ǹdì ara ẹ lọ́dọ̀ rẹ ni kọ́ má fi kọlù ọ.
Ok.
Wan-narjasi.
Ẹni tí asaksun narjasi awil mara'atu narjasiya, obìnrin lọ́ba ṣe ni àbọ́kùnrin.
Sulukuhu yaj'aluhu yanfasilu 'ani an-nas at-tayyibin.
Ìwà rẹ̀ tẹ́kọ̀ọ́ bala rẹ̀ ni pé yaj'alu
Yanfasilu
yanfasilu ani nas at-tayyibin, yóò kú lára àwọn èèyàn rẹ̀, kò ní fẹ́ bá àwọn ẹni rẹ̀ ṣe mọ́. Gbogbo àwọn èèyàn rẹ̀ tí wọ́n ń ṣe dáadáa fún, àwọn tí ń kún, àwọn tí ń ṣàánú ẹ̀, àwọn tí ń ṣe gbá, àwọn tí wọ́n ń dìfẹ́ǹdì ẹ̀ ń jọ́ tó le fún lọ́jọ́ ojú ogun, àwọn tí wọ́n dúró wípé gbogbo tí ọba ṣe torí pé jóbe kó ṣe àwọn, yanfasil anihum, yóò já kúrò lára wọn lójijì lẹ́ẹ̀kan náà, yóò fi bí sú wọn.
Wayantahi bihi al-mutafu wahidan.
Yóò wá tẹ́kù òun nìkan fún rẹ̀.
Ma'a man yashba'uhu sawa'an.
Àwọn tẹ́ wàá rí pẹ̀lú ẹ̀ làwọn tí yasba'uhum su'an, àwọn tí aburú wọn ṣe déédéé tiẹ̀.
Ó àwọn narcissist ẹgbẹ́ rẹ̀.
Àwọn ni wàá bá ṣe.
Kódà àwọn ni ó mọ̀ pè sóde.
Bẹ́ẹ̀ni.
Wa hadhihi uqubatun dunyawiyya.
Ìyà ayé nìyẹn wọn tẹ́ fi máa yí pé Ọlọ́run fi ìyà jẹ láyé nù. Yóò já kú lára àwọn èèyàn rí, yóò wá jù sáwọn èèyàn kéèyàn.
Wa yaqa'u fi sharri af'ali al-mushina.
Yóò wá wọnú àwọn ìwà Abú rẹ̀ sí, yóò tún wá gúdù sí bí aburú.
Wa yudammiru nafsahu bi nafsihi.
Wa yudammiru nafsahu bi nafsihi. Yóò máa wá fi ara, yóò máa destroy ara rẹ̀ pẹ̀lú ọwọ́ rẹ̀. Bọ́ bá ṣe dáadáa lónìí, yóò bá dáadáa òun jẹ́ lọ́la. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Wa yakhsar.
Ń bọ̀ àfà. Béèyàn léèyàn fẹ́ bí ọkùnrin fẹ́ ìyàwó lọ́dọ̀ rẹ̀, Tó fi àbúrò rẹ̀ lọ́kọ fẹ́nìkan, á padà tún fọ́ ọkọ òun padà.
Oh, oh.
Yudammiru nafsahu binafsihi.
Bí
Tó bá lóun ṣe dáadáa nísìnyí, òun náà ni ó tún bá dáadáa òun jẹ́ padà.
Agbárí.
Ẹni àrùn bá ń bẹ lára ẹ̀.
ويخسر كل من حوله تدريجيا.
Gbogbo ẹni tí bá wà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n ń tẹ̀lé kí wọ́n máa ṣòfò díẹ̀díẹ̀. Ah, ìbá ń tún wí.
ولم ويخسر كل من
Hawla tadrijiyan. Àwọn tí bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n láwọn ń bẹ lẹ́gbẹ̀ẹ́, ó ti bá wọn tó sọ̀rọ̀ táwọn náà fi Allahu Akbar, abẹni tí ó jáná sí fún ni, abẹni tí ó ka nǹkan fún ni, gbogbo wọn máa ṣàgbákò díẹ̀díẹ̀.
La ilaha illallah.
Òfò máa bá wọn díẹ̀díẹ̀.
وإنما لم يعرف السبب الدقيق وراء حدوث
Ah, àwọn àfáà ní àwọn wádìí rẹ̀, wọ́n láwọn ọmọ sábàbí tí máa fa narcissist yẹn gan. Wọ́n láwọn ọmọ sábàbí tí máa fa kí ní kọ̀sì ẹ̀. Àwọn àfáà láwọn wádìí, àwọn ṣe bá sọ àwọn òrí.
ولكن يعتقد أن الإصابة بهذا الاضطراب
Àmọ́ o, wọ́n ní táwọn gbàgbọ́ ni wípé ẹni tí irú àrùn yìí bá ń bẹ lára rẹ̀, àrùn narcissist yìí,
يرجع إلى الأوامر الآتية.
ó ní dìkọ́ á padà síbi àwọn irinṣẹ́ tí ń bọ̀ wáyìí.
الأوامر الوراثية.
Al-awamilul wirasiya. Nígbà táwọn àfa wọn láwọn ọmọ kíní ń fà á, nígbà wọn padà fèrè korí tí wọ́n fèrè, wọ́n ṣe buhusu ilmiya lórí ẹ̀, wọ́n ṣe báṣu lórí ẹ̀ fi kúlùkùn, wọ́n padà bá wípé èèyàn máa jogún rẹ̀. Wọ́n máa jogún ẹ̀.
Ẹni tí wèrè bá ń bẹnú ẹ̀jẹ̀ àwọn tó bí.
Yọ jáde lára tiẹ̀ náà.
Ẹni tí narcissist bá ń bẹnú ẹ̀jẹ̀ àwọn tó bí òun Allah.
Bá ń bẹnú àwọn ajáde, wọ́n máa jogún ẹ̀. Wọ́n máa inherit ẹ̀.
Allahu akbar.
Ìzá.
إذا يكون الشخص أكثر عرضة لإصابة باضطراب الشخصية النرجسية.
Ẹgbà tí ẹnìkan bá lọ lé ní àrùn tí à ń pè ní narcissist yìí,
إذا كان أحد الوالدين
yóò máa jogún ìwà yìí tó bá yẹ pé ọ̀kan nínú bàbá rẹ̀ àbí ìyá rẹ̀ àbí ọ̀kan nínú àwọn ọmọ ìyá rẹ̀ bá ní irú àrùn yẹn, Tó bá yẹ pé ó bá ní irú àrùn yẹn, òun ló jogún rẹ̀.
أو الأشقاء مصابا به أيضا.
Allah.
Òun ni wípé yẹn gbọ́dọ̀ wá di ta ló ní nínú fámìlì ẹ̀.
Masha Allah.
Nínú wádìí tí yẹn gbọ́dọ̀ kọ́kọ́ sínú.
والعلاج الدوائي.
Àlẹ́ìlájú àdáwáyé, àwọn ìwòsàn tá a lè fi wòsàn, ìjà àríwòsàn tá a fi wòsàn nínú àwọn tó fẹ́ sọ yìí.
لا توجد أدوية محددة لعلاج هذا الاضطراب.
Ṣé gbọ́? Wọ́n ní àárí wọ́n láwọn wádìí àwọn orí oògùn tó lè ṣèwòsàn àrùn tí ń ṣe é.
ولكن قد يصف الطبيب بعض الأدوية
Àmọ́ o, àwọn dókítà wọ́n padà wò wípé èèyàn lè rí àtorí pé àwọn àrùn ẹni àwọn ẹni bá lárùn lára, àwọn àrùn mi ò tún so pọ̀ mọ́ lẹ́gbẹ̀ẹ́ tí èsè yìí nìkan. Ó ti bá wọn, ẹni ọba wa ní àrùn lára, àwọn àrùn tó bá so pọ̀ mọ́, wọ́n lè rí oògùn fún àwọn yìí láti já kúrò lára ẹ̀ tí ó ṣẹ́kù èyí nìkan.
وهي التي قد تصاحب النرجسية مثل الاكتئاب.
Ẹ̀ẹ́ máa ń súnmọ́ súnmọ́ súnmọ́.
كيفية التعامل مع الشخص النرجسي.
Báwo la ṣe lè bá ẹni tó bá ní àrùn yẹn, báwo la ṣe lè bá a ṣe, ọ̀nà wo la lè gbà tá a fi lè bá a ṣe pọ̀?
لا يقتصر تأثير اضطراب الشخصية النرجسية على المصابين به.
Ẹni ó bá ní àrùn yìí nìkan kọ́ ní ó ní pírọ́blẹ́mù o, ní ó ní palára o. Ẹgbẹ́ ní ó bá lárùn yìí nìkan ní ó ní palára o. Wọ́n ní òun ní nǹkan ṣe, Kì í kò di tiẹ̀ o.
Ó di tiẹ̀ nú.
Ẹni ó bá nírú àrùn yìí kò di tiẹ̀ o. Kò di tiẹ̀ nìkan o. Bal
بل إنه يؤثر على من حوله.
Gbogbo ẹni ó bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yóò ní pírọ́blẹ́mù. Àrùn yóò padà ran ẹni tí bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà.
La ilaha
Wọ́n á máa tún kóran yàn.
La ilaha illallah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
لذا
Ẹ̀ ń bọ̀. Báwọn yóò bá nílò àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ìbára àwọn tí ń jáná sí fún, á sì ra àwọn tí ń tẹ̀lé. Ó ti bá ńgbà tí ń ṣe rí ibú ẹ̀rí kọ́kọ́sàn rẹ̀.
La ilaha illallah.
Àrùn ti ràn wọ́n nù.
Ó ti ràn wọ́n.
Ó ti ràn wọ́n nù. Ẹlòmíì tí ó sì kọ́mẹ́ntì pé ah ó ṣe é nso, àrùn bẹ lára tiẹ̀ náà ni. Kì í jẹ́ pé ẹni tó ní nìkan tẹ́ ń rí nìkan, ẹni tó ń pẹ́ ó ṣe é nso ń bẹ lára tiẹ̀ náà. Tọ́rẹ́ nìkan ò ní rẹ́ni tí ń lọ nù ná tírí ẹ̀ bá pé tó sì ní àtìfà, tọ́rẹ́ ni ọba lárùn ò ní ní àtìfà.
Feelings.
Kò ní ní feelings. Ṣẹ́gẹ́tì báwọn ẹni ọba rẹ́ni tí ń lọ nù náà ẹ kọ́ máa lọ, ebó dùnà kó tó máa lọ nù náà. Irú àrùn tó sẹni tí ń lọ nù náà ń sèwọn náà. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Irú àrùn ẹnìkan lóun fẹ́ lè kó sódò, òun ó kó sódò ní ẹ mà pé nǹkan ti sẹ́nu. Ẹ̀yin wájú kò yẹn lọ kó sódò, ẹ sódò fún kókó bẹ́ẹ̀. Ẹni wọ́n ní wọ́n sódò kókó bẹ́ẹ̀ òun náà, irú àrùn tí ń sẹni wọ́n fẹ́ kódò ń sèwọn náà.
Àwọn tí ń bẹ lẹ́gbẹ̀gbẹ̀ rẹ̀, irú àrùn kan náà níjọ́ sí wọn tó wọ́n máa transfer rẹ̀. Téèyàn bá fara tó bá rìn pẹ̀lú ẹni yẹn púpọ̀ jù, àrùn yẹn padà máa ọmọ inherit ẹ̀.
Masha Allah.
لذا يوصى باتباع النصائح الآتية عند التعامل مع الشخص النرجسي.
Àfi kéèyàn tẹ̀lé àwọn instruction yìí, òun lèèyàn lè fi má ní problem pẹ̀lú ẹ̀.
حاول التحلي بالصبر.
Hawili tahali bi zọbọ.
Sọ́ọ̀bùrẹ́.
Tírú ẹni bẹ́ẹ̀ ń bá yẹn jà, ẹni tó lárùn yìí tí ń bá àtàkì yẹn, wọ́n kọ́kọ́ sọ fún tọ̀hún pé kọ́kọ́ ṣe sùúrù náà.
لكن
Má sáré àtàkì ẹ̀ padà, ní sùúrù, àmọ́ o.
لا تتجاهل.
Má ṣe àìmọ̀kan o, àìmọ̀ la tatajahal,
Má lọ ṣe mistake.
Má ṣe mistake, barakallahu fika wàlá ẹ̀hẹ́n.
لا تتقبل السلوكيات الخاطئة التي يفعلها.
Má gba eré ibú tí ń ṣe òun lọ, àrùn tí ń ṣe é nì ẹ̀ ń gba wèrè bá lóun ya wèrè tí wọ́n ń ba gbogbo nǹkan jẹ́. Wọ́n á nígbà náà wèrè ni wèrè ni, wọ́n ń pe wèrè ni wèrè ni, ń fa pé ewúrẹ́ jiyẹn, wọ́n ń pe wèrè ni wèrè ni, ń fi tán akínní kan jẹ ká, wọ́n ń pe wèrè ni wèrè ni, ń gbẹ̀sùn lọ́sàn-án, ń gọmọ èèyàn lóru, wèrè kọ́hún narcissist nu. Irú èyí wọn ẹ gbọ́dọ̀ gba irú wa eré ibú tí bá ń wù. Ẹ̀yin náà gbọ́dọ̀ wá nǹkan kan tẹ́bi àtàkì òun náà tí ó dùn òun náà, yọ mọ̀ yìí pé ẹ lọ lè wọ́ ìpìlẹ̀ rẹ̀ wá Láti inú sàárè, ẹ wàá wọ́ jáde, ẹ wàá kúbílá láti.
láti inú sàárè. Wọ́n wà á rí lúlú.
تواصل مع الطبيب فورا.
Sẹ́ẹ̀rí akẹ́ntàn ara wa ni àfa.
Akramakumullah sir.
Akẹ́ntàn ara wa ni, àǹtàn ara wa ni. Ah, la ilaha illallah. Sheikh Adam.
رحمه الله.
Sheikh Adam.
رحمه الله.
Sheikh Adam.
رحمه الله تعالى.
Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín lọ́mọ ìpìlẹ̀, wọn kálukú gbé pilẹ̀ rẹ̀ wá, ká gbé pilẹ̀ Sheikh Adam wá.
Hayyakumullah.
Ẹ jẹ́ má ti lọ pilẹ̀ yẹn yẹn, òun gan fún rẹ̀, ká má ti lọ ìpìlẹ̀.
Karamakumullah.
Àfa Sheikh Adam, bàbá wọn Abdulbaki, àfa ńláńlá. Bàbá bàbá wọn àfa ńláńlá.
Àfa ńláńlá.
Bàbá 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 wọn àfa ńláńlá. O ti gẹ́gẹ́ báwọn, ká má wàá lọ gbogbo bẹ́ẹ̀ ni. Sheikh Adam gan fúnra ara rẹ̀, ó ju ìpìlẹ̀ 25 tí ń bọ̀ wọn ti yín lọ.
Hayyakumullah.
Ah, 25 ìpìlẹ̀ tẹ́ni tún 25 ìpìlẹ̀ tún wọn tó kàn.
Àgbúrò láyé.
Sẹ́ni kún ò gbúrú ẹ̀ náà ayé. Wọ́n bá tẹ sísítẹ́ẹ̀mù ayé nìsín, àwọn bàbá yóò sínú sísítẹ́ẹ̀mù ayé.
La ilaha illallah.
Ọba yẹn kan bá wà ń bẹ ẹ̀tẹ̀ gọ́gù lọ́la, ẹ̀mí ni bàbá yín wò náà. Àwọn bàbá tí ò sínú gọ́gù.
Anásọ́dẹ̀ èèyàn. Náwó sí i.
Báwo lè yẹn ṣe ní máa ṣe báwọn náà? Àmọ́ tí ò ní jẹ́ àlè jìnnà ń bẹ púpọ̀ ni wípé àrùn yẹn ni tí kì í bá ṣe bẹ́ẹ̀, òun náà ti gbọ́dọ̀ rò wípé n tóun fẹ́ wí yìí, ó ti báwọn ṣé kò dùn ún lọ báyìí.
Ó yẹ kó sẹ̀ wò.
Ó yẹ kó sẹ́.
Karamakumullah.
Ojú àbá.
تواصل مع الطبيب فورا.
Ẹni tí àrùn yìí bá ń ṣe, ẹ sọ fún ẹni kọ́ sáré lọ́dọ̀ dókítà báyìí nísìn lásìkò yìí náà, kọ́kọ́ lọ síbítù náà.
إذا كنت
Ah, èmi kọ́ mo wí bẹ́ẹ̀ sí kún wí àfa bọ́rọ̀.
تواصل مع
Tọ̀bí bí fáwúran, tó bá ti rí pé kíní òun ti dìde, tó ti ń àtàkì, ó ti ń àtàkì àyè tí ẹ nírú ẹ̀rí ń jọ́ tẹ̀ ẹ ti ń bẹ, tí pìlẹ̀ yín ti ń bẹ, tó yẹ kí wọn ò fẹ́ ẹ nírú àyè òun rí, kọ́dà fáríwù kan ló fòrú rẹ̀ ẹ nírú ẹ̀.
Hayyakumullah.
Tó bá ti di pé yẹn bá ti àtàkì irú ẹ̀, kíní òun ti dé sínú. Tàwa dọ́l máa ilà tọ̀bí máa tọ̀bí bí fáwúrà, sáré lọ́dọ̀ dókítà náà, kó sáré fún ọ lóògùn tí ó fi sáré bọ́ step ẹ̀.
إذا كنت تعرض لسوء المعاملة.
Tó bá ti rí wípé ìwà tí ìṣesí rẹ àti ìwà rẹ nísìnyí ti ń yàtọ̀ fún tọmọlúwàbí.
أو تعرض لصدمة نفسية.
Àbó rí pé o ti ní àtáàkì pẹ̀lú kíní yẹn ń disturb ẹ.
Lẹ́mìí.
Ọlọ́dọ̀ dókítà, wọ́n tún fún un ní advice nù.
ومن الصعب
Àmọ́ ń tọ́ wa lágbára jù.
علاج اضطراب الشخصية النرجسية.
Òun náà ni pé ìwòsàn rẹ̀ ṣòro.
Narcissist.
Ìwòsàn rẹ̀ wọ́n yìí gẹ́ẹ̀tì ogun ẹ̀dì sí. Èyí ò túmọ̀ ayé pé bí ó ti máa ṣe lọ́nà nù.
Allah.
خاصة أن المصاب يرى نفسه أفضل من الآخرين.
Ẹni ọba nírú àrùn yìí yóò ríra rẹ̀ pé òun lòun lọ́lá ju gbogbo èèyàn lọ.
La ilaha illallah.
Ẹni ọba lárùn yẹn máa rí rẹ̀ pé kò sẹ́ni ó tó òun, òun lòun dá, òun lòun máa kéwú jù, òun lòun lówó jù, òun lòun ní gbogbo nǹkan, kò sẹ́ni ó tóun, ìpìlẹ̀ ẹnìkan ò tóun, ọlá ẹnìkan ò tóun, ìmọ̀ ẹnìkan ò tóun, mo jù ẹ́ lọ́nù mímọ̀ gan. Kọ́dà ọjọ́ eré atúnlóhùn fọjú eré jù yàn lọ. Irú wa ẹni sìn yóò pè alọ́mọ eke lọ́la nísìn. Ọ̀gbọ́, irú wa ẹni sìn yóò pè alọ́mọ eke lọ́la nísìn. Yóò pè wá lọ́mọ eke lọ́la nísìn.
Kí ló fi wọ́n?
Ẹ tọrọ òun nìkan làgbà.
Yóò máa rí ẹ pé òun nìkan làgbà, yóò máa ka iye ọdún tóun bẹ̀rẹ̀ dáwà, ọdún tí ń yí kẹ̀kẹ́ lọ́wọ́. Á kà pé òun ti bẹ̀rẹ̀ dáwà mẹ́, á ka iye ọdún tóun kọ́kọ́ gba owó tóun ọ̀gbárú ẹ̀rí, kí ló fowó ọ̀hún ṣe ń jọ́ náà.
La ilaha illallah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
A máa ṣe bẹ́ẹ̀.
خاصة أن المصاب يرى نفسه أفضل من الآخرين.
A máa rí pé òun nìkan lòun dáa ju gbogbo ayé lọ.
ولا يشعر أنه بحاجة لأي مساعدة.
Kọ̀ wá sì ní mà wípé òun ti nídìí káwọn èèyàn ràn òun lọ́wọ́ o, ó nídìí mùsáàdà o.
Ẹ̀yin èèyàn rẹ̀ tẹ́ bí.
Mùsáàdàtù ìlàjíyà ni.
Ẹ súnmọ́, ẹ dákun, ẹ ṣàánú ẹ, ẹ ìtẹ́ bá kí òun ti ń ṣe.
Ó nídìí kó ṣe mùsáàdà fún láti kí ọ̀nkan tí ń ṣe.
Ẹ ọmọ Nàìjíríà.
Àwọn Nàìjíríà.
Ẹ dákun, ẹ gbà o, ẹ gbà wá o.
Ó nídìí kún ó tírìtì ẹ̀, ó nídìí àwọn tí ó ṣàánú ẹ̀, tí ó ràn án lọ́wọ́ láti tírìtì tí ń ṣe. Àmọ́ inú pírọ́blẹ̀mù tí kìíní ní àwọn tó bá ní kìíní ní ni pé bẹ́ẹ̀ bá ní wọ́n ká lọ síìtù wọn ní lọ. Ibà àwọn afáàjì sọ náà kọ́ yìí kà á fún mi náà, èmi kọ́.
ولا يرفض العلاج.
Wà lákìíní.
ولا يرفض العلاج إلا إذا أثر الاضطراب بشكل
Wàyẹ̀rfúdù lè ìlàjà.
ويرفض العلاج.
Wàyẹ̀rfúdù lè ìlàjà, yóò kọ́ àti lọ sípítù.
إلا إذا أثر الاضطراب
Àfi ìgbà tó lọ sípítù, tẹ́ẹ̀dì gbé lọ sípítù ní pé ìgbà tí
بشكل قريب بشكل كبير على حياته.
Tí kinní yẹn bá ti wá di wípé ó ti grow, àbí ó ti kinní òun ti dàgbà, ó ti ń disturb ẹ̀ débi wípé ń ti ń fún un ní problem táyé tí wọ́n á rí wípé àwọn alájà ti ya wèrè sà. Àtàní aṣọ fún mi pé wọ́n láwọn alájà ya wèrè nísìn.
La ilaha illallah.
Àwọn alájì ní sọ fún mi wọ́n láwọn alájà ya sọ mara alá nísìn. Ìjọ tí irú nǹkan báwọn bá tó dé ni wọ́n tó máa ríru wọn gbé lọ hospital. Tí ó bá ti sírù nǹkan wọn bẹ́ẹ̀ ní hospital pé alájà bẹ́ẹ̀ ti ń ṣe yìí, ẹ̀ ń ranjú púpọ̀ bá.
Yóò ló ń wà òkè.
Wọn ni àwọn òkè kákó sí mi náà. Alájà ẹ̀ máa ń sọ̀sọ̀ kúsọ, àní mi sọ̀sọ̀ kúsọ. Wọ́n máa ti ń wí kò ní tètè lọ hospital, ó dìgbà tí kinní wọn bá fẹ́ di pé ọya sọmọ rẹ̀ la. Ìgbà wọn ní ò tó lọ.
حيث يكون أكثر عرضة للإصابة باضطرابات القلق.
Bẹ̀tẹ̀rọ̀bá ti kọlà yóò ti kinní wọn yóò ti kú ní so kọ́lá kìí ó ti pọ̀ jù.
والاكتئاب.
Náà.
أو اللجوء إلى تعاطي المخدرات.
Ó ti parí báwọn àbí ẹja dó bẹ́ẹ̀. Kọ́sìm.
Akramakumullah.
Ètè ń sa àwọn woman nìyẹn.
Ìyá wa Mrs. Narcissist, Mrs. Alátápàkò.
Bẹ́ẹ̀ ni.
Ìbàdàn.
Aroga arogantiala.
Àtàyèsè ní Arroganti alábẹ́ ìwádìí wá rí i pé narcissist ní í ṣe wọ́n nínú àwọn symptoms tárùn yìí ní.
Àwọn àrùn tẹ́ máa bá ń bẹ̀ nù.
Òun ni bí yẹn bá ti rọ́kùnrin tó bá ti rálàpàkò rẹ̀, bó jẹ́ ọkọ àbúrò yóò fọ́, bó jẹ́ ọkọ ẹ̀gbọ́n yóò fọ́, ẹni àwọ̀ ọkùnrin yóò fọ́. Ẹlẹ́ẹ̀kejì mẹ́ ni pé yóò ní gbéraga, èmi mo mọ̀ jù, èmi mo tóbi jù, yóò ní. Tẹ́ ẹ bá tún wá ní alájà ẹ ká lọ sùn ẹ mọ̀ tí ń ṣìṣe, yóò lóhun mọ tóun ṣe.
Alóhùn máa tó ń ṣe. So àwọn nǹkan tẹ́ máa bá ní ara rẹ̀ nù ni. Ọlọ́run kọ́ wọlé Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àrùn tí ọ̀dà Ọlọ́run má jẹ́ ó ṣe wá.
Àmín bàbá.
Bàbá wa Dr. Khalilullah, al-Professor Khalilullah Gbodofu, ara ṣe Sheikh ara ń tàn sọ́nà, ara ṣe Sheikh Adamu nùfà. Iṣẹ́ bàbá tiẹ̀ dà nísìnyí tó orí kà nísìnyí. Ẹ kúrò táwọn èèyàn máa ń ṣe báyìí ná. Ẹ ó ń pè pilẹ̀ àṣírí ju wọ̀nyí nìkan náà lọ. Ọwọ́ ń ka gbogbo àwọn táàmà. Ọwọ́ ń ka gbogbo àwọn táàmà. Ẹ jẹ́ bàbá wa gbọ́n lè márùn-ún. Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́ o. Wa alaikum salamu ya maulana.
Ayébádùn yín púpọ̀ lórí prógámù.
Allah.
Ọlọ́run kò ṣe àlékún oore fún yín àti pòfẹ́sọ̀ wa Khalilu tí ẹ fẹ́ ṣàdúrà fún nísìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kó jẹ́ kí wọ́n pọ̀ nínú àbúrò àlóòrì.
Allah.
Ọlọ́run àti tó kó sì jẹ́ kẹ́mi àfàgùn.
Àmín, àmín.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ mùdákàlà mi ni pé àdúrà tí mo kọ́kọ́ tọrọ fún yín ní òsì tọrọ fún gbogbo àtàbà àkọọ́sí màtúgbà tó wà pẹ̀lú yín.
Allah.
Àtẹ̀mí náà.
Allah.
Olúwa, Olúwa má jẹ́ ká bá wọn dé òkè kúrá tí wọ́n fi kó máàmù gàrí sí wa lọ́wọ́.
Àmín.
Àmín. Ọlọ́run má ṣe wá lérú ẹ̀wọ̀n.
Àmín. Àmín.
Wọ́n máa ṣe fáàrí lẹ́yìn ìgbà tá a jáde pa àti darí sẹ́ni pé àrùn tẹ wí yìí ń ṣe ẹni yẹn.
Allahu akbar. Allahu.
Ayáyá Murtala ọlọ́run mọ́sá kí bàbá náà. Philosophy wise.
Allah.
Ó ní kí n wí bó ṣe wí, ó ní ọmọ lórí fàtà.
Allah.
Fàtà bí Látò lámù dátì yìí wà mọ́tò wú kí sí ìwú láyé òun wú dání. Ẹ̀sìn tí ìyá bá ṣe láyé, ẹni tí wọ́n lọ ya fọ́tò rẹ̀ ẹ̀rọ.
Náà ń gbọ́ bàbá.
Ẹni tí wọ́n lọ ya fọ́tò rẹ̀ ní tó ń pa àsákàrí ọkùnrin lé. Tó o sì ní bàbá tó ń jà gbogbo ayé tó dúró tó wá tiẹ̀ tó wá náà tó gbé yẹn ní ọ. Ìwọ àwọn ló kù.
Allahu akbar.
Irú ẹni bẹ́ẹ̀ sọ́tọ́ kéèyàn tó máa gẹ́gẹ́ bí àrùn tẹ wí mọ sọ́pọ́ọ̀tì pẹ̀lú tẹ wí.
Bẹ́ẹ̀ni. Pológun.
Ọmọlúwàbí tó ọmọlúwàbí tẹ ń dèrò akọ́bù tó lọ ẹ̀wọ̀n tó darí tó ṣe fún àrílà àárọ̀ ọjọ́ kejì.
Allah. Allah. Bẹ́ẹ̀ni.
Ọmọlúwàbí kan tẹ́ lọ la àsákàrí ọkùnrin tí wọ́n ya fọ́tò rẹ̀ tí wọ́n gbé sáyé tó tó wọ́n sọ̀rọ̀.
Allah. Wallahi, wallahi, wallahi.
Ìtẹ́ ní ṣe òun náà ní ṣe.
Allah.
Ìtẹ́ ní ṣe òun náà ní ṣe.
Allah.
Òun náà ní ṣe.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Ẹ kú ètò náà.
Àdúgbò àbá Ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Ọ̀dà ọ̀dà. Bàbá wa àgbà ń lè márùn-ún, Ọlọ́run san yín lẹ́san olóore.
Lè márùn-ún Ọlọ́run járí yín pẹ́sà.
Tàdákùlù àwọn náà ó ṣe dédé.
Contribution tí wọ́n yẹn náà.
Wọ́n ṣe àyídà ṣáhìdùn mini alì sòlíyànù. Àyíbẹ̀ kọ́ ni. Àwọn mini alì Ádámà, àṣàyídà ṣáhìdùn mini alì Ádámà. Ẹ̀hẹ́n. Sábà pé àti sọ̀rọ̀ yìí, àìsẹ̀ wa sọ kí ni masáfà tí ń bẹ láàrin Sheikh Adam pẹ̀lú bàbá tó bí àwọn eléyìí. Ọ̀gbọ́.
Àgàrà àwọn làṣà.
Masáfà wo ni ń bẹ?
Distance wo?
Báwùnù wo ni ń bẹ láàrin wọn tí wọ́n fi jura wọn lọ? Kàtígórì tó fẹ́ sí bàbá rẹ̀ sí.
Àgàrà àwọn lọ.
Kàtígórì tí bàbá rẹ̀ ò gbé ẹsẹ̀ lé stẹ́ǹpù kankan nù ẹ̀ ni. A padà wá yanjú èèyàn láfi wípé òun ká tìrìtì àwọn tó bí láti rìtì.
Allahu akbar.
Tí ó bá sinmi ẹnu ẹ̀.
Sáfà wa.
Bẹ́ẹ̀ ni. Tí ó bá sinmi ẹnu ẹ̀ sáfà wa, káwọn tó jẹ́ fámílì ọmọ wa nígbà náà, ha àwọn ọmọ kan, rárá o. Ọmọ ọsàn ní kókó bá ìyá àti bàbá rẹ̀. Kò sí wọn kọ́lọ̀ kó fèrè jẹ́ àwọn bàbá tó bí wọn. Kó fèrè jẹ́ àwọn bàbá tó bí wọn. Ẹni rí ni wọn. Tọ́ra àwọn náà bẹ́ẹ̀ ni rí sí. Ọ̀gbọ́ ẹni rí ni wọn. Àmọ́ ọmọ bú, ọmọ burúkú a máa sọ bàbá rẹ̀ di bàbá bú. So kọ́ má bà wá rí báwọn. Àwọn fámìlì ni wọ́n pè. So ẹnu fámìlì ò ní ka gẹ́gẹ́ bí àrùn tí ń ṣe. Àmọ́ ó tún lóògùn kan tí wọ́n tún lè lò fún. A padà sọ ògùn tó bá yá.
Lọ́tọ̀, àwa sì ní.
Àwa sì lóògùn.
Dókítà rèé.
Ọ̀wọ́. Honorary doctor.
Honorary doctor.
Àwọn èèyàn tẹ̀ ti fún yín lórí program yìí. Ìyá tó kọ tító bẹ́ẹ̀ lógún.
Honorary doctor ni.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Bó ti rí nù ni.
Bí ẹ ti ìsàlàyé àrùn yìí nísìnyí. Allahu akbar. Ẹ tún wá pàdé ìsàlàyé.
Bó ti rí nù.
Ó tún lára pátá táwọn ìdá.
Àdáadáa tó pọ̀ kọ́ sí mu. Ẹ má jà máa bàbá ní àkà. Ẹ àwọn ní kíní wa níyà yìí. Yà wa yà bàlú Ọlọ́run bá wa sàlékún dáadáa yà bàlú yà alájà yà bàlú. Ẹ bá ń gbà ń kọrin pé ọ̀gá láyán tọ́wẹ̀ wà wọ̀ kanlẹ̀. Ọ̀gá ni rẹ̀ tó dí táyé ọ̀sà àjígbanákú bàbá wọn kí ni bò ó ṣe.
La ilaha illallah. Oh oh.
Alájà yà bàlú. Òun ni pírẹsidẹ́ǹtì, òun lọ bá ọba oníbàálù lónìí tí bàbá ọba àlọ́rin fún.
Adamallahu hayataha.
Ń pé ọ̀gá láyán tọ́wọ́ ẹ̀wọ̀ àwọ̀ kanlẹ̀. Ọ̀gá ni rẹ̀ tó dí táyé ọ̀sà àjígbanákú bàbá wọn kí ni bò ó ṣe. Ọ̀gá ni rẹ̀ tó di táyé tó di táyé. Ọ̀gá ni Sheikh Adam.
La ilaha illallah.
Ọ̀gá láyán tó wẹ̀wù àwọ̀ kanlẹ̀. Sheikh Adam nù.
Ayé tó cute.
Ọ̀gá ni rẹ̀ tó cute. Ọ̀gá ni rẹ̀ tó di táyé ọ̀sà. Ẹ̀rí nǹkan.
Ìrẹ̀.
Ìrẹ̀. Ọwá di táyé ọ̀fọ̀ ọ̀sà. Ọ̀gá nù. Ajígbọ́ná kú tó lóun ń bàbá wọn. Kí lóun fowó ṣe tí òun fi ra táyé?
Ó àtàyè ṣe orí ìyá ọ̀bàlú ó tún
Bẹ́ẹ̀ ni. Ńgbà tó níwọ̀ lọ̀gá gbogbo wọn yìí, oníwọ̀ lọ̀gá wọn. Kí ni wọ́n fowó ṣe tó òrówó ra táyé?
Nígbà táwọn ṣe alámújà fà, kí làwọn bàbá ti yín ṣe?
Ẹ̀hẹ́n, ìtumọ̀ rẹ̀ nù ni. So kọ́lọ̀ wọlá Nabi Muhammad. Kọ́sàrò bàbá wa Professor Khalil Gbodofu. Wọ́n tún professor ni wọ́n, ọmọ bàbá Lágége ni wọ́n, ọmọ Sheikh Adam ni wọ́n. Wọ́n tún wá jẹ́ ẹni tó ní wàláwù, alwàláwù tam fún bàbá Mudiru Markaz tó ní. Bàbá wa Alilu Gbodofu wọ́n jẹ́ ẹnìkan tọ́já sí pé bàbá Mudiru inú ẹni tí wọ́n fi ọkàn balẹ̀ sí wípé lójú mi àti lẹ́yìn mi tèmi ni.
Alhamdulillah.
Ní gbogbo ọkàn wọn àti gbogbo ẹ̀mí wọn, bàbá nífọ̀kànbalẹ̀ lórí wọn látọjọ́ tó ti pẹ́, wọn ò sì yẹsẹ̀ dòní.
La ilaha illallah. Alhamdulillah.
Kò látara eléyìí náà, Ọlọ́run wá ń gbé àwọn ẹ̀san dé.
Ìpèsè wọn ló kí ó lọ́jọ́ Ádámà ọ̀dà Ádámà, ibi Ádámà ń lọ wọn náà ń lọ bẹ̀ ní dáadáa nínú orí. Wọ́n gba àwọ́ọ̀dù ní Qatar, wọ́n fún wọn láwọ́ọ̀dù.
Lérí mímọ́.
Ìmọ̀ kékeré yẹn fi gbàrú àwọ́ọ̀dù yìí hùn. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Kìí ṣe mà kékeré èèyàn fi àwọn àwọ́ọ̀dù, àwọn tí gbà àwọ́ọ̀dù mọ̀nù àwọn mọ̀nù, kìí ṣe ẹni ó lè gbé kinní kan bọtí tó wá na máìkì kan sẹ́nu tó lóun wà ní stúdíò tí wọ́n ń wí rádà rádà wọn kì àwa ló ní mímọ́ àwọ́ọ̀dù Qatar làwọn gbà.
Wọ́n sì present speech lọ.
Wọ́n pìrìsẹ́ǹtì lọ́hùn, kìí já sí wípé wọ́n pa máìkì wípé ẹ bá lò máìkì.
Àsìgbọ́ tán ká.
A sì gbọ́ nǹkan tí wọ́n ń kà.
Hayakumullah.
Àrú àwọn yìí hùn, ó yẹ ká kí wọn. Bàbá wa Professor Khalil Gbodofu, ẹni rí, onímọ̀ àgbà, olùbẹ̀rù Ọlọ́run àgbà, ọmọ àfa àgbà, ọmọ bàbá wa ọba Ìlọrin, àlùfáà àgbà, bàbá tó bí wọn náà àlùfáà àgbà, àfa àtọkọ wọn náà àlùfáà àgbà, Ṣéwù Sàláàtì àlùfáà àgbà, bàbá gbogbo bàbá wa ń Gbodofu, nísọtàfù, mọ̀lẹ́fù, kìtìjìfù, yèrèfù, gbárífù, nàkófù, gbogbo ẹ̀fùfùfù, àfa àgbà ni gbogbo wọn. Ọ̀kan nínú èso wọn nù, èso àfa Àlímì nù, èso Ṣékà Ádámù nù ni. Ọlọ́run kọ́ wọlé anabi Muhammad, Ọlọ́run jẹ́ mi yóò lò, jẹ́ ẹ tó gbà yìí tó jù báyìí lọ, jẹ́ ẹ tó gbà yìí tó jù báyìí lọ, jẹ́ ẹ tó gbà yìí tó jù báyìí lọ. Ọlọ́run má pa ìmọ̀ náà rẹ̀, kọ́ bá wa dáàbò rẹ̀ bòyìn. Suratul Fatiha. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم.
Baba Lágége, ọlọ́mọsà gbé wọn lékè, ọlọ́mọsà gbé baba lékè, Ọlọ́run kó gbé baba lékè. A máa ríru ẹ̀. Baba tó ń ṣe prógrámù lọ́sàn-án yìí náà, ó ti bá a máa ríru ẹ̀. Ibi Ọlọ́run ṣe é dé yìí ní ń ba kó wa nú jẹ́.
Allah.
Èkó wa tún wá ọ̀nà wo làwọn tún fẹ́ gbà táwọn tó fi máa fi àwọn sáfẹ́ máa pé a máa dààmú rẹ̀, a máa ṣe gán. Àmọ́ bàbá Alágége, gbogbo orú tẹ̀ ń ṣe yìí gan, a máa pé ẹgbẹ́ ní tí mo máa jẹ dé, gbogbo orú tẹ̀ ń ṣe yìí gan ní ń fún bàbá yìí lálàáfíà.
Wàláì tàláì wàláì.
Ọ̀gbọ́.
Hayakumullah.
Àwọn rò pé bẹ́ẹ̀ làwọn ó ti máa dààmú wọn ni, òun ni wọ́n ń fún bàbá lálàáfíà sí.
Alhamdulillah.
So ọlọmọsà wọlé ànábì tó bá wa mójútó bàbá sí. Gbogbo ẹni olùwò wa, kọ́lọ́wọ́n bá wa ṣàánú yín, alibarikọ́lá àwọn ẹni ọlọ́wọ́. Gbogbo ẹni tí ó bá sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ ẹni awí tẹ́ ẹ bá fún ní rùdùd, mo lé rẹ̀ fún yín kẹ́ ẹ máa rú ní tí ń ṣe lẹ́ẹ̀fì máa rú ọ̀nà wo lẹ́lẹ́ gbà láti fún ní rùdùd.
Be treated.
Ẹ bó ti rí nu, ọlọ́wọ́n sàlékún dáadáa wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.